Ah, ó ti ṣẹlẹ̀ o, ó ti wá ń ṣẹlẹ̀ báyìí o. Gbogbo ojú tó ń wò mí, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ó ti wá ń ṣẹlẹ̀ báyìí o. Ọ̀rọ̀ tí wá dójú ẹ̀ o. Ẹ̀yin Yorùbá bọ̀, ẹni tó bá dójú ṣúṣu, fọ̀rọ̀ máa ń là ní o. Ó dàbẹ́ pé ó ti dójú ṣúṣu báyìí o. Ó ti wá fẹ́ dójú ṣúṣu báyìí, fọ̀rọ̀ ti fẹ́ là báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí báyìí, protest ti ń lọ ní Àbújá báyìí níwájú EFCC office. Protest ti ń lọ báyìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. But information tí mo ní kí n wá mú fún yín, ah, àṣírí ti ń tú o, àṣírí ńlá ti ń tú o. Àṣé 2027 election òun ni wọ́n ń prepare sílẹ̀. Àṣé 2027 election òun ni wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí. Ṣe rí gbogbo arrest Very Dark Man yìí, gbogbo kidnap Very Dark Man yìí kò ṣẹ̀yìn 2027 election. Àṣírí ti ń tú. Ọlọ́run, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àṣírí ti ń tú. Mo máa gbé yín débẹ̀, mo máa gbé yín débẹ̀. Ẹ wá gbọ́ information. Ṣe actually èmi náà ti ń gbọ́ ná, mo ti ń gbọ́ pé 2027 election yìí, bàbá ti sọ wípé gbogbo ọ̀nà lòun máa gbà. Wọ́n nítorí ẹ̀ gan ni ò ṣe listen sí àwọn Haúsá, àwọn Fúlàní, wọ́n ń pa wá, wọ́n ń jí wa gbé, wọ́n ń ṣe gbá. Wọ́n nítorí ẹ̀ ni ò ṣe listen sí wọn. Wọ́n ló fẹ́ gain ní 2027 election yẹn. After tó bá gain ní ẹ̀tàn, bóyá gbà yẹn ló ṣe máa wá deal pẹ̀lú wọn. Ó ní wọ́n ní tó bá deal pẹ̀lú wọn báyìí sìn, wọ́n ní ìbò kò ní tibẹ̀ wá. Wọ́n nítorí ẹ̀ ni ò ṣe fẹ́ deal pẹ̀lú wọn. But ṣé torí 2027 election, ó dìgbà tó bá pa gbogbo wa tán, ó dìgbà tó bá gbẹ̀mí gbogbo wa tán? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, protest ti ń lọ ní Àbújá and àwọn other country wọ́n tún ti ń dá sọ̀rọ̀ yìí. Àwọn other country ti ń dá sọ̀rọ̀ yìí. Wọ́n ti ń fún bàbá Bọ́lá Ahmed Tinubu ní wọ́n ní pé kó release Very Dark Man. Tẹ́yìn náà bá wo arrest Very Dark Man yẹn, ẹ máa tún mọ̀ pé ó lọ́wọ́ èèyàn kan nú, ó lọ́wọ́ bá mi nú. Àṣà àwọn náà wà ń díẹ̀, àwọn náà wà ń díẹ̀. Very Dark Man, ẹ fìwé pé ẹ kọ lẹ́tà sí pé ẹ fẹ́ rí, ẹ kọ̀ déédéé lọ ka mọ́nú báńkì ẹ̀dẹ̀. Kidnap náà ń pè yẹn, kidnap náà ń pè yẹn. Now nísìn, wọ́n ní Sowore ni the next thing, the next person tí wọ́n fẹ́ gbé báyìí sìn. Wọ́n ní Sowore ni. Kò dẹ̀ ń ṣe lórí nǹkan méjì, lórí 2027 election yìí náà ni. Kò sí nǹkan míì. Gbogbo bọ́n ṣe lọ scatter ilé olóyè Sunday Igboho, gbogbo ẹ̀, àṣírí gbogbo ẹ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ gbogbo ẹ̀. Gbogbo àwa youth, àsìkò tí tó ta gbọ́dọ̀ dìde o, àsìkò tí tó ta gbọ́dọ̀ dìde o. Tá a bá dákẹ́, tára wa máa bá wa dákẹ́ o. Gbogbo ojú tó ń wò mí yẹ, ìjọba mi share fídíò yìí. Ẹ share fẹ́ mi ò torí tèmi kọ́ o, ẹ ṣe fún gbogbo àwọn ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ ká share information yìí, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn máa gbọ́ information yìí, kó ní kálukú lè mọ bó ṣe máa gbáradì. Lack of information òun ló ń jẹ́ kí wọ́n ká ẹlòmíì mọ̀ bí tí kò yẹ kí wọ́n ká mọ́. Ẹni mélòó ló ń gbọ́ news? But 80% wa là ń wo social media. So tá a bá dẹ̀ ń share irú information báyìí, á lè kàn gbogbo everybody, oníkàlùkù á lè máa get right information. Ẹ jọ, ẹ share fídíò yìí, ẹ share ẹ kó go viral. Fún àǹfààní ẹ̀yin tẹ́ wà tí subscribe, ẹ subscribe sílẹ̀ ilé Global TV kí gbogbo àjọ máa jẹ ìgbádùn ètò yìí. Ẹ wo bí máa gbé yín débẹ̀, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu, kó má dàbẹ́ kí bóyá ẹnu tèmi lẹ ti ń gbọ́, torí according to the right source nsìn èmi ti ń gbọ́, kò ń ṣẹ́nu ẹni méjì, mẹ́ta, mẹ́rin, márùn kí n tó tún wá gbọ́ lẹ́nu arábìnrin tí mo wá gbọ́ yìí. Wọ́n ní Sowore òun ni next target nsìn tí wọ́n fẹ́ gbé. Wọ́n ní tí Sunday Igboho gan bá ta fèlèfèlè wá sí Nàìjíríà, wọ́n fẹ́ gbé òun náà. Wọ́n á ní abálájọ tí wọn ò sì jẹ́ kí Sunday Igboho kó wá padà sí Nàìjà. Á ti wò pé bàbá wa ló ó wà ń bẹ̀, ọmọ Yorùbá ní, ọmọ Yorùbá ní Sunday Igboho. Àwọn Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ń tọ́ àwọn pé bàbá máa ṣe nìyẹn. Bàbá ò tiẹ̀ wo bẹ̀, bàbá ò tiẹ̀ wo bẹ̀. Ìgbà tí Sunday wálé gan tó wá ṣòkú yẹ, wọ́n ní 7 days àbí 14 days péré ni wọ́n fún kó lò ní Nàìjà kó fi padà, or else tó bá ti lò jù bẹ́ẹ̀ lọ, wọ́n máa gbé. Ẹ ti rí i pé wọn ò fẹ́ rí ní during their period time. Bóyá tó bá wá ṣe tán o, bóyá ìjọba mi tó bá wá débẹ̀, ó wá lè pàdán Sunday Igboho kí ó wálé. Ẹ ti rí i pé wọ́n ti mọ̀ pé tó bá wà lọ́hùn yẹn, kò lè ráyè jà nílé. Àwọn tó wà nílé, wọ́n fẹ́ mọ bọ́n ṣe fẹ́ gbé wọn. Ṣé ẹ ti rí plan wọn? Kò dẹ̀ sí nítorí nǹkan míì, torí 2027 election. Àṣírí wọn ti tú. Wọ́n ní Very Dark Man tí wọ́n gbé, wọ́n ló mọ àṣírí bàbá, ó tún mọ àṣírí ọmọ, àwọn owó ribiribiribiri tí ọmọ ẹ̀ kó jẹ tó dá ìfàtì síbòmíì.
Gbogbo ẹ̀ ní Very Dark Man. In fact, òun ló yẹ jẹ́ pé ńgbà tí wọ́n gbé, tí wọ́n jí gbé, torí àlè sọ pé àlè kà yẹn ní arrest, ìyẹn ò kì í ṣe arrest, jíjìyàn gbé ni. Òun ló yẹ pé ńgbà tí wọ́n jí gbé, fóònù ẹ̀ ni wọ́n kọ́kọ́ ń béèrè. Wọ́n nítorí pé àwọn information kan wà nínú fóònù ẹ̀, wọ́n fẹ́ tètè delete ẹ̀. Can you imagine? Ṣé wàá rò pé Very Dark Man wàá gọ̀ débi yìí pé gbogbo information tó dẹ́rì láìlè á wà nínú fóònù, kò ní ní backup? Ẹ rò pé ó gọ̀ débẹ̀ pẹ̀lú gbogbo brain tí Ọlọ́run fún? Ẹ rò pé tẹ bá ti gba fóònù ẹ, ẹ ti gba information? Ẹ tọra yín jẹ. Ẹ ṣe kí ni? Ẹ tọra yín jẹ. Ẹ wá gbọ́ information kó wá dàbẹ̀ kí bóyá ẹni mi lẹ ti ń gbọ́, but lẹ́ẹ̀kan sí, ẹ ṣe ẹ fídíò yìí, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn kan jàǹfààní ẹ, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn kan mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn other country kan ti ń dá sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ti ju bá ṣe ń wò lọ o. Ẹ̀yin youth, ẹ dìde o, ẹ wá gbọ́.
Mo tún kí everybody tó wà lórí platform. Number one, first thing tèmi tẹ̀ fẹ́ sọ ni pé Sowore dà? Ẹ̀yin tẹ́ jẹ́ supporter Sowore, mi ò ṣe supporter Sowore o. But èmi ò kí báyọ̀ jàjà, mi báyọ̀ jàjà kú, àbí mi báyọ̀ jà débi pé àjà fọ́júfọ́jú tó ṣe pé tẹ bá ń rí i pé ẹni yìí ò láìfẹ́, ó wà at risk, kéèyàn má lè sọ jáde. So Sowore, ẹ̀yin tẹ́ bá jẹ́ supporter Sowore, ẹ sọ fún Sowore is next.
Ṣe é gbọ́?
Wọ́n bá wọ́n sí wọn.
Wọ́n ti gbé Sowore.
Òun náà ti mọ̀, àti mọ̀ àti títọ́.
Ṣe ti gbọ́? Sowore is next.
Bẹ́ẹ̀ni, that is why tó kì í dárìn. Àwọn mọ̀.
Ẹ bára lẹ̀kẹ́ gbọ́ o.
Sọ information yìí. Eléyìí ó yàtọ̀ sí àwọn usual kìíní arrest tó máa ń arrest ẹ̀, arrest yẹn tó máa lock ẹ̀ ọ̀ wá tún sílẹ̀. Eléyìí, wọ́n máa arrest ẹ̀, wọ́n máa cook up story against ẹ̀, wọ́n á wá lock ẹ̀ up until after the election. Ẹ má fi ṣeré o.
Ṣe ti gbọ́?
Tactics wọn nìyẹn, tactics Jagaban nìyẹn.
Don't ask me about my source of information. Okay? Èmi ò support Sowore.
Ta ló ń béèrè Ta ló ń béèrè irú question yẹn? Má dá lóhùn.
Ẹ̀hẹ́, mi ò support Sowore o. At the same time.
Àwọn tó ń béèrè kọ́ ẹ fún àwọn tó ń béèrè irú question wọn lọ́pọlọ.
Okay. So at the same time, èmi ò lè rí nìkan kí n sọ pé ibi tí wọ́n pé kíní yìí ó máa fẹ́ tẹ́lẹ̀ yẹn. Iwájú ojú dẹ̀ kí n ṣe bẹ́ẹ̀ ni pé yes o, mi ò rí nǹkan tó ń lọ. Wọ́n máa tó arrest Sowore, and that is the plan. Wọ́n máa cook up story against it and they will lock him up until after the election.
Ẹ parọ́, ẹ parọ́. That is why tóun náà tó fi dárìn ẹ tactics Jagaban nìyẹn látọjọ́ tó ti ń ṣòṣèlú. Tactics ẹ nìyẹn, kò rányàn, kò ní kẹ́mi má lọ sí kó jáde bẹ́ẹ̀ ni kò kàn.
Ṣe ń gbọ́?
Ó wá búra, kó fi ọmọ ẹ̀ yọkan ṣoṣo yẹ, ọkùnrin yẹn kó fi búra tí ó bá mọ̀ nípa ilé Sunday Igboho.
Àlọ́ ẹ mo yìí pọ̀ nípa ìyẹn. Ṣe rí lára nǹkan tẹ̀mí ṣe wà against Sunday nìyẹn. Ẹ̀yin Yorùbá Nation, ṣe wà bẹ́ẹ̀, ṣe ń gbọ́? Ṣe rí nígbà tí Sunday ṣe kíní yẹn lọ, yes, kò sẹ́ni tó envisage pé wọ́n máa arrest ẹ̀. Èmi mọ̀ pé gbogbo ilé kan pariwo Buhari. Èmi mọ̀ pé irọ́ ni, Tinubu lẹ tó arrest ẹ̀. Ṣé ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń support Tinubu? Ẹ record mi dáadáa o. You get me? Record me. Kẹ́ tètè lọ pí ẹ̀fẹ̀ tẹ̀fẹ̀ bá fẹ́ pí ẹ̀fẹ̀. Now, nígbà tí wọ́n lọ sí ilé Sunday, àwa mọ̀ pé Tinubu ló wà behind it because gbogbo àwọn tó wá yẹn, majority of them came from Lagos State. Àwọn tó wá yẹn village. Ìbàdàn dẹ̀ ló wà. Ẹ̀jẹ̀ lọ kó àwọn èèyàn wá láti Èkó. Majority àwọn tó wá sílé tó dára tó daṣọ wọ̀ tó sọ pé DSS làwọn ọmọ ọ̀tá ló pọ̀ jù nù wọn. Ẹ máa ní pé ṣe lọ́kàn ń dàbọ̀ DSS díẹ̀ wà nù wọn, wọn àwọn ọmọ agbèrò ló pọ̀ jù nù wọn.
Ó ga o.
Ìyẹn ló dùn àwa kan wípé ah, ẹni tó lè dà ẹ, Yorùbá bíi tiẹ̀ tó dà ẹ, òun ló tún wá support. Tó bá tún máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ in favour. Àmọ̀ pé tó kó fẹ́ kó fi ẹlẹ̀ kó lè tu ẹlẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ yẹn tó ń bú Buhari tó fòun lẹ̀. Ó tí wọn náà ti rí báyìí sí ìgbẹ̀yìn ẹ̀, ó ti lù ẹ́ fún kan tó fẹ́ lù ẹ́ fún tán.
Ẹ̀bọ̀n nígbà wo ni Sunday sọ̀rọ̀ ìgbébọ̀ Tinubu?
Ọmọ ní Buhari ló kó, kò sẹ́ni tí ó mọ̀ yẹn náà, mo bá fi Tinubu lẹ̀. Bí Buhari bá tẹ̀ ní.
Ẹ̀bọ̀n Tinubu, Buhari ló wà ní sáà náà, kì í ṣe Tinubu náà.
Can I talk? Can I talk?
And because information yẹn fọ́ ní sí mi ni.
Okay. Now, gbogbo wa la mọ̀ pé Buhari lè wà in power, but a mọ̀ pé attack yẹn kò ṣẹ̀yìn àwọn leaders wa ní ilẹ̀ Yorùbá.
But nígbà tó kó wọn ní ilé Sunday Igboho, wọn gbé kó lọ Àbújá lọ́gbà lọ.
Of course.
Ìṣe bá ní àti Èkó ní.
Ẹ má gbàgbé pé ẹ gbẹ̀gbẹ́, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ má gbàgbé pé àwọn tó wá, according to the information ta gbọ́, they are almost 200 to 300. Ṣé gbogbo àwọn 300 yẹn ló gba Àbújá lọ?
Àwọn tó kó wọn.
Bí ni pé ẹ jẹ́ information yẹn àtàbújá ló ti wá, kì í ṣe látẹ̀kọ̀.
Ẹ ó lè wà látàbújá. Wọ́n jẹ́ ká sọ̀rọ̀ wa tán. Ibo lè fẹ́ kọ́kọ́ wọn lọ? Ṣé Tinubu ló head DSS àbí ọ́fíìsì DSS yẹn, headquarters ẹ̀, ṣe Èkó ló wà? No.
Ó fi ọ̀sán Àbújá nínú.
Gbogbo náà mọ̀ pé nígbà tó ń lọ, gbogbo everybody ló mọ̀. Wọ́n sọ pé olúkakú bẹ̀ sí wá ń túká, olúkakú lọ lọ́nà ọ̀nà tiẹ̀. Àwọn tó wá kó ó wá di Àbújá, wọn kó wọn lọ síbẹ̀. Gbogbo alágbọ́ information yẹn náà. Ẹ kí ló dé? Nítorí aspiration Tinubu yìí náà ni. So a lè sọ pé Tinubu kò mọ̀ nípa attack yẹn. A lè sọ bẹ́ẹ̀. Tó bá sọ pé ó bá wọn ṣe o, tó bá ti instruct ẹ tó ṣe, tó bá sọ pé ẹ òun ò fẹ́ ọ̀nà bẹ́ẹ̀ yẹn, they won't come to Yorùbá land and do that. Now, gbogbo ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ sọ
Ẹ mọ̀ pé èmi ò like Tinubu. Ẹ mọ̀ pé
So now, ẹ ju ẹ fi gbogbo yẹn lẹ, gbogbo ọkọ tá à ń try láti sọ sí ni pé Tinubu yẹn náà ló tún pàpà wá dá Sunday. That's what we are trying to say here.
Nǹkan tẹ́ ń tẹ́ láti sọ ń bì ni pé tèmi rò pé ẹ̀ sọ ń bì yìí, tí mi dẹ̀ ní, tí mi ní àlá, tí mi ní accept ẹ pé Tinubu, pé Sunday support Tinubu.
Okay, nǹkan tá a sọ pé support Tinubu pé ó make àwọn statement. Ní sùúrù, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ó make àwọn statement, ó make àwọn statement, ní sùúrù.
Say the truth.
Say the truth, yes. Ó hàn àwọn statement kan tó ṣe pé ó wà in favour of Tinubu, tó wà against Buhari. We understand the game. I understand game yẹn. But ṣé Sunday náà understand game yẹn tó pé hey, ẹni tó ń bá jì nìyí, èṣù gidi ni, èèyàn burúkú ni, tó ti kó ìmọ̀ àpapọ̀ wá dà ẹ́?
Ẹ we all know pé èèyàn burúkú ni Tinubu náà, ọba kìmí lẹ́nu.
Ó ti tọ́ sọ, ó ti tọ́. Nǹkan tá a fẹ́ sọ nìyẹn sìn. Mo kàn respond, mo respond sí ọ̀rọ̀ tí AI sọ, tí, sorry, AY sọ nípa pé kò fún account tó kò ju àwa yìí lójú. Àwa ti mọ̀ pé bó ṣe máa parí nìyẹn. Torí èèyàn kéèyàn ní Tinubu. Ṣé ẹ gbọ́ mi? Record me. Èèyàn kéèyàn ní Tinubu. Èèyàn kéèyàn ní Tinubu. Same thing ló play out pẹ̀lú ọ̀rọ̀ VDM. Náà à ń sọ nípa àtìgbà tí mo ti gbọ́ ọ̀rọ̀ VDM yẹn. Mo wà really, I was down.
Èmi ní sísọ, mo kí yín o, àṣìṣọ yìí o.
Èèyàn kan tó kù tó tún jà fáwọn Òun lè fẹ́ mú balẹ̀.
Èèyàn kan tó kù. Àbí?
Mo wá question ẹ̀yin tẹ́ wà lórí internet, wọn ni mo ṣe tó pé kẹ́ record kẹ́ gbé lọ. Tó bá ṣe pé Àbíkẹ́ Dábìrì lè fẹ́ gbé lọ báyìí, lọ gbé lọ bá.
Can you imagine?
Ọ̀rọ̀ tí mo lè fẹ́ sọ yìí comes from the bottom of my heart. Tàbá rò ká gbọ́dọ̀ máa sọ. Tẹ́lẹ̀ support Tinubu. Ọjọ́ wo lẹ jókòó nígbà tí àṣírí Ṣèyí tú, tí NANS president bọ́ síta tó tú àṣírí Ṣèyí?
Ṣé ń gbọ́?
Bó ṣe ná òun, bó ṣe divert 71.2 billion owó tó jẹ́ institution fee àwọn student lè yá tó fi sanwó school.
Ayé o.
Ẹ máa sọ kọ́kọ́ nípa yẹn. Ẹ wá kó wèrè jáde, ẹ wá dàbí wèrè lórí internet sísìn. Ẹ pariwo VDM, ẹ pariwo VDM. Ó jà fún ó máa kọ̀ yín, ẹ lọ kọ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ẹ rí nǹkan burúkú, tẹ́ ẹ support nǹkan burúkú. Ó ní mọ̀kànmọ̀kàn ló kọ̀yàn. Àsìkò yín bọ̀.
Oyè tó kan ara wò ni.
Èjì máa gbẹ yín, ọmọ yín á padà sílẹ̀, á lè di ọmọ yín mọ́lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí VDM á ṣẹlẹ̀ sọmọ yín, ẹ̀yin èèyàn játijàti. Nǹkan tó ṣẹlẹ̀ sí VDM á ṣẹlẹ̀ sọmọ yín, ẹ̀yin èèyàn játijàti, ẹ̀yin èèyàn burúkú yìí. Ẹ ní kọ́kọ́ sọ sí yẹn, ẹ máa máa rí nǹkan burúkú, ẹ máa support nǹkan burúkú. Ó ní learn to speak the truth, say it as you see it. Ẹ̀yin ready láti forfeit ọmọ ọlọ́mọ nítorí ambition tí kò ní dá fún gbogbo yín.
Àmín. Ìtẹ́ ìwé yẹn àràárọ̀ mọ́.
Kò ní dá fún yín. Kí ni nǹkan tí Tinubu ṣe?
Àmín. Ìtẹ́ ìwé yẹn àràárọ̀ mọ́.
Ṣe fún ìtẹ̀jẹ́ Yorùbá. Ojú tì mí nígbà tí mo lọ kiri lórí Facebook, tí mo rí Haúsá tó bọ́ síta, tó bẹ̀rẹ̀ sí ní nà ẹ̀yin tẹ́ wá láti South, tó nà yín ní ẹgbà. Ó ní gbogbo ẹ̀yin tó help jù, South lẹ ti wá. Ó ní, "Where are you? Ẹ bọ́ síta wá sọ̀rọ̀. What is going on?" Haúsá ló wá sọ bẹ́ẹ̀ yẹn pé ẹ̀yin tí VDM help jù, South lẹ pọ̀ jù sí.
Can you imagine?
Ó ní àwọn táwọn jẹ́ Haúsá, àwọn ò ní forsake, àwọn máa dúró tì, táwọn máa stand by him.
Ah, protest ń lọ.
Ṣe rí yàtọ̀? Ṣe ti rí Láti South gbogbo lẹ́gbàá Nàìjíríà jẹ́.
Tí ń lọ l'Ábùjá. Àwọn ni. Àwọn ni.
Ṣé ọ̀rọ̀ pé revolution, ṣé kò tí yẹ kí revolution kò ti ṣẹlẹ̀? Kò ní ṣẹlẹ̀ pé ìtẹ̀wà ní South yìí náà ní ojú.
Àkíkà.
Èyí náà ní.
Tẹ́ ẹ̀ lè dìde.
À ń bẹ̀rù ni.
A máa padà, a máa sọ, a máa wá sórí internet. We keep repeating the same thing over and over again. Only we are the problem. A lè sọ pé torí pé a fẹ́ support Tinubu, ká máa rí nǹkan tí ò dá, ká máa ní ìbẹ̀rù Ọlọ́run, ká máa rí nǹkan tí ò dá tó ń ṣe, kí a má lè sọ òótọ́ jáde sí wọn. You cannot speak the truth. Ha! Ayé Tinubu ò ní dá, ayé Ṣèyí ò ní dá. Mo sọ bí ilé ni, record me. Kí lẹ sọ sí? Those of you supporting Tinubu, kí lẹ sọ sí ọ̀rọ̀ last president? Agbègbè ló wà lórí internet. How the guy was brutally, brutally maltreated, brutally beaten. Kí lẹ sọ sí yẹn? Owó kí ni Ṣèyí fẹ́ fi owó tó dá ìbá ti ṣe? 71.2 billion.
71.2 b, wow.
Kí lẹ fẹ́ fi ṣe?
Ṣèyí Tinubu. Ó dáa.
Ẹ máa níbẹ̀rù Ọlọ́run. Ẹ má sọ pé tó gbé yẹn ti eyín wà níbẹ̀, ó dẹ̀ ṣe nǹkan tí ò dá báyìí.
Yétí pé àwọn APC má lè rán ló ń pa pé wáyé tí.
Ẹ jọ, kí ló fẹ́ sọ? Ẹ fi àwọn APC yẹn lẹ̀, leave them.
Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí tó fi yà mí lẹ́nu ni pé tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ burúkú ń pa mi báyìí náà yẹ kó ti lọ gbé president yẹn, kó ti gbé lọ court, wọn ò dé gbé àwọn kan tẹ̀ sọ pé náà ló ń pa.
Àbí?
Bẹ́ẹ̀ ni o, ẹ ṣeun. Mọ̀kànmọ̀kàn ló ń kọ̀yàn, á kàn yín, ẹ lọ kọ síbẹ̀. Bó ṣe diaspora lẹ́wà, ẹ lọ kọ síbẹ̀.
Ó dáa.
Ẹ ẹ̀ máa ní gbogbo nǹkan tí Tinubu ṣe all right. Pẹ̀lú ṣé ẹ perfect bẹ́ẹ̀ ṣe wà yẹn? Ṣé mi perfect bí mo ṣe wà yẹn? Ìyẹn la fi jẹ́ èèyàn, ìyẹn lọ́nà fi jù wá lọ. We will always make mistakes. Tinubu fúnra ẹ̀ kò perfect. So kí ló dé tẹ̀sí fẹ́ kọ́ criticize Tinubu? Ọjọ́ tó bá ṣe nǹkan tó dáa, we will applaud him. Ọjọ́ tó bá jẹ́ ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká sọ nǹkan jáde. Ẹ̀yin ò ṣe kó sísá kẹ́ ẹ máa sọ nípa owó tó kó jẹ.
Orí yín o.
Ẹ̀yin oníkébékébé, ẹ ṣe bọ́ síta kẹ́ sọ. Ẹ sọ ọmọ lọ́mọ èèyàn kan, just poor guy tí màmá ẹ̀ ṣe ń ṣiṣẹ́ tó ń gba ₦30,000 lè bọ́ síta kẹfẹ̀ sí ní mú ọ̀bẹ tẹ̀ kú ní ọ̀bẹ. Tó lórí burúkú, olórí burúkú Tinubu yìí tẹ̀ support, tó gbé ọmọ lọ́mọ, tó gbé nítorí aspiration 2027, tó gbé ọmọ lọ́mọ tó fẹ́ lókè, tó lókè up, àti wèrè pásítọ̀ tó lóun head EFCC. Ọlá wèrè pásítọ̀, ó pèrè ní pásítọ̀, ìwà wèrè pásítọ̀.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé mi ò mọ̀ wípé pásítọ̀ ni ọ̀gá àwọn EFCC?
Ẹ wo gbogbo tó dálẹ̀, wèrè pásítọ̀, gbogbo àwọn EFCC is the most corrupt organization in Nigeria. Take it or leave it.
Ibi tó nǹkan tẹ́ máa sọ torí ẹ̀ lọ́ máa ṣe gbé Very Dark Man ni.
Wọ́n tún kọ́ pé tó bá tó kò ní dá fún Tinubu tí ò bá wá gbé mi láti ibi tí mo wà, UK ni mo gbé, kò ní dá fún. Kò ní dá fún tí ò bá wá arrest mi.
Ó dáa.
Àwọn lè gbé nínú túbú.
Ẹ ti rí i pé nǹkan tó torí ẹ̀ gbé Very Dark Man nìyẹn, torí pé ó mà ṣírí wọn.
Tinubu wọ leave Tinubu for who? For who? Nigeria belongs to us all. Kò sí ẹni kọ́lẹ́ ní Nàìjíríà.
Ah, ó ga ọ.
Nítorí aspiration ẹ̀, ẹ wo gbogbo nǹkan tí ẹ wo gbogbo atrocity tí EFCC, ẹ wo gbogbo àwọn èèyàn tó ti bully. Where is Yahaya Bello? Ẹ fi olè lẹ̀.
Mummy onílẹ̀.
Ẹni tó fẹ́ fi replace Natasha, ẹ fi olè lẹ̀, ẹ lọ gbé poor guy VDM. Ẹ jẹ́ ká bára wa sòótọ́.
Àti onílẹ̀kẹ̀, bá mi send lẹ̀kẹ̀ sórí DM mi jọ.
Ẹ jẹ́ ká bára wa sòótọ́. Àwọn tó àwọn jàgùdà, àwọn dà ẹ gbé wọn, ẹ lọ gbé torí pé bọ̀bọ̀ yẹn ní secret, ó ti tú àṣírí yín síta, kò tí ì tútọ́. Ìgbà tó máa kọ́kọ́ gbé ẹ ní kọ́ gbé phone, phone, where is the phone? Where is the phone? Phone ló kọ́kọ́ jágbà.
Ṣé ti gbọ́?
Ẹ ti mọ̀ pé ó ní kankan lé àṣírí wọn ti wà lọ́wọ́ VDM.
Ṣe ti gbọ́?
Ọmọ abẹ́rẹ́, ó yá, ó yá, we want to password, password phone. Kẹ máa wò ó, ayé wọn ti bàjẹ́. Àṣírí ti tú, àti gbọ́ pé wọ́n dẹ̀ poison èèyàn kan. EFCC. Àṣírí yẹn wà lọ́wọ́ VDM àti gbọ́nsìn. Àkọ́tí mọ̀ ẹni tó lẹ́ ọ́nà ẹlẹ́ poison. Tó ti wà poison.
Want access to private
Láti rí láìsí ẹ̀, ó gbé síbẹ̀, ó bẹ̀ sí ní misbehave, ó wá tún threatening pé wọ́n á pa, wọ́n á pa, wọ́n á pa next president. Wọ́n á dẹ̀ sọ fún IG kó bá kó cover up. Kò sí nǹkan tó máa.
It is whatever you sow, that is what you reap. Write it down. Law of karma ni, kò ṣe é sá fún. Bẹ́ẹ̀ ṣe ń fi EFCC tẹ́tí fi intimidate àwọn èèyàn, tẹ́tí sọ Nàìjíríà di one party system, tẹ́tí lo EFCC fi chase àwọn èèyàn, tẹ́tí fi intimidate àwọn èèyàn. Ẹ lọ kọ́lẹ̀. Tinubu, listen and listen for good. You are not going to be in power for life. Lọ kọ́ sílẹ̀. EFCC á lè wọ.
Gbogbo ojú tó ń wò mí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu arábìnrin yìí, torí àwọn nítorí àwíjàre kí tó tọ́ lẹ́nu. Ẹ jọ, ta ni àwọn EFCC náà tó fún ní májèlé jẹ? Wọ́n ní ara àwọn àṣírí tó wà lọ́wọ́ Very Dark Man nìyẹn tí ò tí ì release, torí wípé ẹni yẹn náà mọ àṣírí wọn, wọ́n fagídí mú, wọ́n fún ní májèlé jẹ. Àṣírí yẹn ti tú sọ́wọ́ Very Dark Man now. Now, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé mi ò mọ̀ wípé pásítọ̀ òun ni ọ̀gá àwọn EFCC? Abájọ tí wọ́n ṣe sọ wípé àtàwọn pásítọ̀ àtàwọn olóṣèlú, àwọn náà jọ ń rule Nàìjíríà. Ṣe ti rí? Ẹ wọ àwọn pásítọ̀ tẹ́ gbójúlé, ẹ wọ àwọn pásítọ̀ tẹ́ fẹ̀yìntì. Wọ́n ní pásítọ̀ ni ọ̀gá àwọn EFCC. Kódẹ̀ tó lè di wípé wọ́n máa fún èèyàn kan ní májèlé jẹ, pásítọ̀ yẹn náà mọ̀ nípa ẹ o. Ṣáwọn ìránṣẹ́ Ọlọ́run tá a gbójúlé náà nìyẹn? Ṣáwọn tá a fẹ̀yìntì náà nìyẹn? Ó kù sọ́wọ́ yìí tẹ́ bá tún ṣe lọ sí ṣọ́ọ̀ṣì. Èmi ò ní kẹ́ má sí lọ́hùn o. Kódà kẹlòmíì gbàdúrà nínú ilé ẹ̀, àdúrà yẹn máa ní ìtẹ̀wọ́gbà ju kó lọ sí ṣọ́ọ̀ṣì lọ. Ọlọ́run, ṣé nígbà tí Jésù wà láyé, ṣó ní ṣọ́ọ̀ṣì? Ṣó ní ṣọ́ọ̀ṣì? Ṣe bí ńgbà tí ìwà olè, ìwà jìbìtì fẹ́ bẹ̀rẹ̀, òun náà ni wọ́n create pé kí àwọn máa ní church. Nígbà ayé Jésù, Jésù tí gbogbo wa tẹ̀lé, Jésù ọmọ Maria tá a lá gbàgbọ́, tá a gbà ní ìránṣẹ́ Ọlọ́run, gbogbo iye yí ẹ̀ tó fi jíṣẹ́ Olúwa, tó fi ṣe prophecy ẹ̀, tó fi jíṣẹ́ Olúwa, ṣó ní ṣọ́ọ̀ṣì? Ṣó ní ṣọ́ọ̀ṣì? But nígbà tó dáyé títí wa, a bẹ̀rẹ̀ sí ní kọ́ ṣọ́ọ̀ṣì láti fi máa lu jìbìtì. Ẹ ti rí i, èmi ò ní kẹ́ ẹ má lọ sí ṣọ́ọ̀ṣì o, but ẹ̀yin tẹ́ ẹ bá tún ṣì ń lọ sí ṣọ́ọ̀ṣì, ó kù yín, ó kọ́ lọ́hùn. Ṣe bówó tẹ̀ ń dá, owó tèmi àti yín ń dá ní ṣọ́ọ̀ṣì ńgbà yẹn, ṣe bóun náà ni wọ́n tún fi ń fìyà jẹ wá? Má nǹkan sọ, ó ní offering Sunday àná yìí, offering Sunday àná yìí, òun náà máa fi gbé Very Dark Man lọ sí court. Káàtì ẹ̀ wá sọ pé bẹ́ẹ̀ náà tiẹ̀ kọ́, owó burúkú ti wà lọ́wọ́ wọn, but ṣé nǹkan tó yẹ ká máa bá lọ́wọ́ wọn pásítọ̀ nìyẹn? Irú ẹni tí wọ́n fún ní májèlé jẹ yìí sìn, ṣé bọ́mọ èèyàn kan ni, ìdílé kan ní ọmọ ní ẹni ẹ ti wá, torí pé ó màṣírí wọn? Ṣé ẹ ti rí i pé àwọn tó sọ pé torí 2027 òun ni wọ́n ṣe ń mú gbogbo àwọn tó mọ̀ pé ó lè takù wọn? Gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n fi ń gbin ìbẹ̀rù sí àwọn míì tó bá tó fẹ́ dìde lọ́la láti fight fún woman rights. Wọ́n máa wò pé, ah, ẹ wo nǹkan tó yẹ fún Very Dark Man. Fẹlá Aníkúlápó bàbá wa, ó ti sọ. Ìgbà tí màá yẹn ń sọ̀rọ̀ ńgbà yẹn, àwọn èèyàn ní kí ló ń sọ? Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí màá yẹn ń sọ ńgbà yẹn lọ́hùn. Ṣebí bọ́n yẹ pààyẹ́ náà nìyẹn lórí pé yẹn ń sòótọ́ ọ̀rọ̀, ó ń bá wọn government fà. Fẹlá náà ó, in fact, ó ń fi orin gbá wọn lórí, gbá wọn ní gbogbo ẹ̀, ó ń sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Wọ́n ní nílùú Nàìjíríà tá a wà yìí, especially nílẹ̀ Yorùbá, olóòótọ́ ọ̀rọ̀ kí n lẹ́ni. Gbogbo ẹni tó bá ti ń sọ àṣírí government báyìí, irú ẹni bẹ́ẹ̀, wọ́n máa ń gbẹ̀mí wọn náà nígbẹ̀yìn. Gbogbo ẹ wo gbogbo àwọn tí wọ́n ti gbẹ̀mí lórí wípé wọ́n ń sọ òótọ́ ọ̀rọ̀, lórí wípé wọn ò fẹ́ kí Nàìjíríà bàjẹ́. Ẹ wo bọ́n ṣe mú wọn kó lọ́nà, bọ́n ṣe mú wọn kó lọ́nà. Òun náà ló jẹ́ kán lọ attack Very Dark Man. Ẹ rí i pé fóònù ọkọ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀, kán lè rí gbogbo àwọn àṣírí tó kù bẹ́ẹ̀, kán lè delete ẹ̀, ọ̀hún kan má tiẹ̀ fún ní fóònù yẹn mọ́. Bọ̀ṣẹ́ wá rò gbogbo yẹn wá stupid to that level, àwa kó gbogbo àṣírí yẹn sí sínú fóònù tó mọ̀ pé òun ń jáde everyday, ó lè jábọ́, ó lè sọnù. Àwa kó gbogbo àṣírí sí sínú ẹ̀. Dey play. Ẹ wò gbogbo kí tó ń wò mí, a ò ní rí jù báyìí lọ lórí information tí mo ní kí n sáré wá fún yín. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá tún mọ uncle wa Sowore, aṣọ alẹ́ nà, àwọn náà ti mọ̀, torí pé kí ni wọ́n ń bá wọn jẹ, wọ́n ń bá wọn mu, wọ́n dẹ̀ mọ gbogbo System wọn, àdúrà ní kẹjẹ ká máa fi ràn wọ́n lọ́wọ́. Ẹni tó dẹ̀ mú iná, lágbára Ọlọ́run, wọ́n máa filẹ̀. Mo fẹ́ bí ọkọ̀ torí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, protest ti ń lọ ní Àbújá. Mo kàn ní kí sáré wá fún yín ní information yìí ní kókó tó di pé máa late jù. Mo tún ṣì ń padà bọ̀. Ẹ bá mi share fídíò yìí. Ẹ share bóyá torí ti tèmi, ẹ share nítorí tàwọn ọmọ yín, torí tàwọn ọmọ mi, torí ti ọmọ gbogbo wa, torí gbogbo Nàìjíríà. Ẹ jẹ́ ká ṣe fún gbogbo Nàìjíríà. Ẹ jẹ́ ká share. 80% wa ló wà lórí platform, ló wà lórí social media, so ká lè rí, ká lè máa gbọ́ nǹkan, because tá a bá ń follow information bumper to bumper, á lè jẹ́ ká máa rí green light ibi tí Nàìjíríà ń lọ. Lack of education òun ló pa many people wa. Fairness òun ló pa many people wa débi tá a dé yìí. Àsìkò ti tó tá a gbọ́dọ̀ gbé fairness sẹ́gbẹ̀ẹ́ kan. Mi ò lè wá kú. Ẹ̀yà àgbà náà lẹ́ ń pòwe, ẹni kò lè wá joyè ilé bàbá ẹ̀. Nàìjíríà yìí á dà fún gbogbo alágbára Èdùmàrè. Gbogbo àwa tá a bẹ̀rẹ̀ struggle yìí náà la máa jèrè ẹ̀ ní agbára Ọlọ́run. Wọn ò ní fẹ́ ní kọ́kọ́ ṣàwátì nínú gbogbo wa lágbára Èdùmàrè. Gbogbo ẹ lólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ tún bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Mo tún padà bọ̀ tí n bá tún ní any information tí mo rí pé máa wúlò fún ẹ̀yin lólùfẹ́ mi. Ire o.